Ìdíyelé omi sachet títà ti fa ìpadàbọ̀ omi inú ọ̀rá ice water. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé kò sẹ́ni tó ń bá omi ṣe ọ̀tá nítorí tó dá lágọ̀ọ́ ara wa, ṣùgbọ́n látàrí ọ̀wọ́ngógó tó gbòde, ó ti ṣàkóbá fún ètò ọrọ̀ ajé omi inú ọ̀rá tá à ń pè ní sachet water tàbí pure water. Ó ti mú kí àwọn òǹtajà sachet water padà sí ọ̀nà àtijọ́ tí wọn yóò ṣe omi ẹ̀rọ tàbí ti kànga bẹ́ẹ̀ tí wọn yóò rọ́ sínú ọ̀rá fún títà lẹ́yìn tó bá ti di búlọ́ọ̀kù eléyìí tá à ń pè ní iced water. Ní báyìí, àpò omi sachet kan tí wọ́n fi ìgbà kan tà ní 50 náírà ti di 250 náírà, ₦500 báyìí láwọn agbègbè kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ tó jẹ́ wípé omi sachet ẹyọ kan tàbí méjì ti wá di 50 náírà báyìí. Kódà, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti gba ọ̀nà láti mú ìdínkù bá ìdíyelé àwọn omi títà yìí. Èyí ti mú kí ọ̀pọ̀lọpọ̀ ṣe ìpàtì omi inú ike bottle water eléyìí tí wọ́n ń ta ẹyọ kan ní àpò kan àbọ̀ náírà, ₦300 ní àwọn ìlú kan báyìí. Ọ̀wọ́n gógó ti mú kí ọ̀pọ̀lọpọ̀ lo ọgbọ́n láti máa pọn omi ẹ̀rọ kí wọ́n sè é fúnra wọn, tó bá sì tutù wọ́n á rọ́ sínú ike. Ìgbésẹ̀ yìí ti mú kí ètò ọrọ̀ ajé omi títà mẹ́hẹ. Láti má jẹ́ kí ètò ọrọ̀ ajé omi títà dohun ìgbàgbé ló mú kí.